It's Easy Yoruba for Kids with Sisi Arikẹ̀. Ẹ káàbọ̀, ẹ̀yin ọmọ. Welcome, kids. Ṣé dáadáa ni ẹ wà? Great! In today's lesson, we are going to continue with the part 2 of the question words. Ọrọ Ibeere. Part 2 is called Apa Keji in Yoruba. Let's say Apa Keji. Apa Keji. In part 2, we are going to be learning about when, which, and where. When. Ìgbà wo. Ìgbà wo. Let's say ìgbà wo. Ìgbà wo. When is ìgbà wo in Yoruba. So anytime you hear ìgbà wo, know that it means when. When are you coming? Ìgbà wo ni ò ń bọ̀? Ìgbà wo ni ò ń bọ̀? Let's say ìgbà wo ni ò ń bọ̀? Ìgbà wo ni ò ń bọ̀? You will say ìgbà wo ni ò ń bọ̀ when you are referring to one person or someone who is your age mate. If you are talking to someone who is older than you or more than one person, you will say ìgbà wo ni ẹ̀ ń bọ̀? Remember, in our previous lesson, I told you that respect is very important in Yoruba language, and that is why we always use the ẹ word to show respect. The ẹ word you will find in this sentence as ẹ̀ ń bọ̀. Ìgbà wo ni ẹ̀ ń bọ̀? You see that the ò has changed to ẹ̀. Let's say ìgbà wo ni ẹ̀ ń bọ̀? Ìgbà wo ni ẹ̀ ń bọ̀? How do we answer to this question? We simply say, I am coming tomorrow, if we were going to answer in English. In Yoruba, you say, Mò ń bọ̀ ní ọ̀la. That is, I am coming tomorrow. Remember, kids, in our previous lesson, I told you that tomorrow is ọ̀la in Yoruba. I am coming tomorrow is mò ń bọ̀ ní ọ̀la. Let's say mò ń bọ̀ ní ọ̀la. Mò ń bọ̀ ní ọ̀la. Coming is bọ̀. Which? Èwo ni? Èwo ni? Let's say èwo ni? Èwo ni? Anytime you hear èwo ni, know that it means which. Èwo ni?
Which one do you want? Èwo ni o fẹ́? Èwo ni o fẹ́? Let's say, èwo ni o fẹ́? Èwo ni o fẹ́? Fẹ́ is want. Say fẹ́. Fẹ́. You say èwo ni o fẹ́ when you are talking to someone who is your mate or one person. How do we ask which one do you want when we are talking to someone who is older than us or more than one person? We say, èwo ni ẹ fẹ́? Èwo ni ẹ fẹ́? Let's say, èwo ni ẹ fẹ́? Èwo ni ẹ fẹ́? I want this. You say, mo fẹ́ eléyìí. Mo fẹ́ eléyìí. Let's say, mo fẹ́ eléyìí. Mo fẹ́ eléyìí. I means mo. Want is fẹ́. And this is eléyìí. I want this. Mo fẹ́ eléyìí. Which one is yours? Èwo ni tìẹ? Èwo ni tìẹ? Let's say, èwo ni tìẹ? Èwo ni tìẹ? Yours is tìẹ. Tìẹ. To answer this, you will say, this one is mine. In Yoruba, you say, eléyìí ni tèmi. Eléyìí ni tèmi. Remember in the previous slide, I told you that this one is eléyìí in Yoruba. So, eléyìí ni tèmi. Let's say, eléyìí ni tèmi. Eléyìí ni tèmi. Where? Níbo ni? Níbo ni? Let's say, níbo ni? Níbo ni? Where are you? Níbo ni o wà? Níbo ni o wà? Let's say, níbo ni o wà? Níbo ni o wà? You will ask this when you are asking someone who is your mate. When you need to ask someone who is older than you where they are, you will say, Níbo ni ẹ wà?
You can see here that the O has now changed to E to show respect or that you're talking to more than one person. Níbo ni ẹ wà? Níbo ni ẹ wà? Let's say, níbo ni ẹ wà? Níbo ni ẹ wà? Where are you going? Níbo ni ò ń lọ? Níbo ni ò ń lọ? Let's say, níbo ni ò ń lọ? Níbo ni ò ń lọ? Níbo ni ò ń lọ is referring to somebody who is your age mate. But if you need to ask someone who is older than you, you will say, níbo ni ẹ̀ ń lọ? Níbo ni ẹ̀ ń lọ? Let's say, níbo ni ẹ̀ ń lọ? Níbo ni ẹ̀ ń lọ? Also, kids, don't forget that when you are asking more than one person, you also say, níbo ni ẹ̀ ń lọ? I am going home. Mò ń lọ sí ilé. Mò ń lọ sí ilé. Let's say, mò ń lọ sí ilé. Mò ń lọ sí ilé. I means mò ń, going, lọ, and home, ilé. I am going home. Mò ń lọ sí ilé. In today's lesson, we learned that when is ìgbà wo ni, which is èwo ni, and where is níbo ni. Ẹ kú iṣẹ́. Well done, kids. You have done really well today. I am so excited and so happy. Why don't you join me in the next lesson as we learn more easy Yoruba for kids? I can't wait to see you. Hello, mommies and daddies. Thank you for tuning in. Kindly comment, like, share, and subscribe if you have not done so yet. Thank you. Ẹ ṣeun. Until next time, it's bye for now. Ó dàbọ̀.